Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end. Now different news na dey land for my table. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Àwọn èèyàn wa ló jìyà jù ní gbogbo Nàìjíríà yìí. Yorùbá ni o. Ìdààmú, wàhálà, àwọn leaders wa náà, àwa ń ké, à ń yán, àwa ń sọ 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 sọ. Àwọn èèyàn kan ní kò tẹ́ ẹ̀ nídìí fún Yorùbá Nation, pé kí ló dé tá a fi ń pè fún Yorùbá Nation, wípé kò nídìí pé ká sọ̀rọ̀ nípa Yorùbá Nation, kí Yorùbá wípé ká lajú wa sílẹ̀ kí tàlùbọ̀ fi kó wọ̀ ọ́. Wọ́n ló ti da ká lajú wa sílẹ̀ pé kí ilẹ̀ wa kó dilẹ̀ onílẹ̀, kí ilẹ̀ wa kó dilẹ̀ àjòjì. Wọ́n ló da wípé kí Yorùbá ó lajú wọn kalẹ̀ káwọn àwọn ọmọ àtọ̀húnrìn wá kí wọ́n wá ṣe kí ni òkú wá gbalẹ̀ wa lọ́wọ́ wa. Wọ́n ní kò need àwọn Yorùbá Nation o, àwọn ló fẹ́ dá wàhálà kalẹ̀. Yorùbá Nation, àwọn ni wọ́n fẹ́ kí Yorùbá ẹjọ́ nítorí Ọlọ́run security àtàlà àti tí àwọn ẹ̀hún kí lorúkọ ẹ̀ ń sọ nípa ẹ̀, àwọn US tó ń sọ nípa ẹjọ́, ṣé àwọn Yorùbá náà ló sọ? Àwọn Yorùbá náà ni wọ́n sọ pé báyìí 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 o, wípé nǹkan ti ṣe, wípé wọ́n ti rin àwọn nǹkan kíní, wọ́n ti rìn wọ́n káàkiri gbogbo everywhere. Ẹjọ́, ṣé àwọn Yorùbá náà ni? Àwọn Yorùbá náà ló ń sọ gbogbo eléyẹn tí wọ́n pé báyìí nìsín gbogbo àwọn US wọ́n ti kó gbogbo ohun, gbogbo àwọn personnel wọn, gbogbo kíní wọ́n ti ṣe kíní o, wọ́n ti ń sá lọ kúò ní l'Àbújá. Àwọn Yorùbá náà ni, Yorùbá Nation Movement, àwọn náà ló fẹ́ kọ́ sí wàhálà yẹn wà bí. Ẹ́ mo kí bàbá Ọ̀kàndèjì Abdulateef, ẹ ṣé o, ẹ máa bá mi pè bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ ṣe mo ní ṣé Yorùbá náà ni táwọn aráabí ti ń kó gbogbo dìgbò wọn tí wọ́n láwọn ti ń lọ pé tó everywhere ti fẹ́ dàrú o, wípé wọ́n ti dictate gbogbo ibi tí wọ́n ti plant gbogbo àwọn bọ́ǹbù yẹn sí. Ẹjọ́, ṣé àwọn Yorùbá Nation náà ni? Àtẹnupẹ́ mi ò mọ̀, ṣé àwọn Yorùbá bọ̀, àwọn elite wa nílẹ̀ Yorùbá, etí wọn, ṣé tí wọ́n di ni? Ṣé wọn ò máa gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni? Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé wọn ò máa gbọ́ ni láwọn elite wa nílẹ̀ Yorùbá tí wọ́n ń sọ nípa security àtàlà àti wípé nǹkan báyìí báyìí wọ́n ti gbin nǹkan báyìí báyìí sílẹ̀ o, wípé kí gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ ìtò ń bẹ lábújá kó kálukú máa sá nǹkan kan? Ṣé àwọn elite wa yẹn wọn ò gbọ́ sí gbogbo eléyẹn? Kò kàn wọ́n àbí kò kàn wọ́n? Àwọn Yorùbá Nation, àwọn náà ni wọ́n ní wàhálà ti dé l'Àbújá tí àwọn kí lorúkọ ẹ̀ táwọn US fi ń kó gbogbo àwọn personnel wọn. Ṣé àwọn Yorùbá Nation náà ló ń dá gbogbo wàhálà yẹn sílẹ̀? Mo fẹ́ mọ̀ ní o, torí nígbà tá a dìde táwa Yorùbá, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ọkọ Yorùbá nítòótọ́, àwa táyà ṣe ọmọ àlè Yorùbá, ìsọ pé àwọn tí ò tí ì dìde pé ọmọ àlè ni wọ́n o, ìsọ bẹ́ẹ̀ o. But ṣé rí àwa tá a mọ́ra wa lọ́mọ ọkọ, ìgbà tó ká wa lára, tí ọ̀rọ̀ ìran wa ká wa lára, tí ọ̀rọ̀ àwọn èèyàn wa ká wa lára, ńgbà tó ká wa lára dìde pé láyé kò yẹ kó máa lọ báyìí. Torí ẹ̀ làwọn èèyàn bíi bàbá wa ti Sunday Adéyẹmọ Ìgbòho ni wọ́n dìde, àwọn èèyàn Onítìrí, àwọn bàbá Bánjí Akíntóyè, gbogbo wọn yẹn dìde nítorí ìran wọn ni. Wípé ìgbà tá a rí pé àwọn people yìí dìde ni kí ló ṣe kí ni làwa náà ló fún mi courage. Ẹ́ àti tí àwọn bá máa parọ́ irú àwọn ẹ̀wọ̀n Kánú, bàbá ti Sunday Adéyẹmọ Ìgbòho pẹ̀lú inspiration Ọlọ́run, ó mú mi kíní yẹn ló mú mi iyè mi sọjí pé àwọn èèyàn kan ní tí wọ́n ń jà fúnra wọn yìí, èmi náà gbúdọ̀ ṣe kíni, kí lèmi náà fẹ́, kí ni contribution tèmi náà fún ìran tèmi náà láti má lọ sóko ẹrú fún wọn, láti má gba ilẹ̀ ìran mi. Nǹkan tó múrú wa yìí náà tá a fi dìde o. Mo wá fẹ́ bẹ̀rẹ̀ gbogbo àwọn Yorùbá elite wa yìí. Ẹ mo kí Mass B TV, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi pín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Mo kí sister mi Ẹwà Tómi Àánú, ẹ ṣé o, ẹ kú program. Ẹ máa bá mi pín, ẹ bá mi pín program yẹn síta, ẹ bá ń pín lógúnlógún, ẹ bá ń pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ mo fẹ́ béèrè ni, Torí ńgbà tá a bá wí, tá a bá wí lọ, tá a wí bọ̀, wọn láwọn Yorùbá Nation wọn o, wípé àwọn ló fẹ́ kọ́ sí wàhálà, àwọn ló fẹ́ da gbogbo, wọ́n fẹ́ da gbogbo ẹ̀rú, wọ́n fẹ́ ṣe kí lorúkọ ẹ̀rú, wọ́n fẹ́ ṣe kí ni àti kí ni impact ti yín fúnlẹ̀ Yorùbá? Ẹ̀yin Yorùbá elite, ẹ̀yin Yorùbá politician, you have been there, you have been doing this politics from decades. Ẹ jọ̀ọ́, kí ni impact? Kí lẹ ti gbé ṣe nílẹ̀ Yorùbá? Kí ni gbogbo kí ni politics yín tẹ̀ tí lẹ́yìn tí ń ṣe látijọ́ ẹ̀ nílẹ̀ Yorùbá? Mo fẹ́ mọ̀ o, kí ni impact ẹ̀? But lónìí yẹn ní kí gbogbo owó ṣe kí ni o, ẹni ká mórí wá ká fọrùn lẹ̀, kò ní di Yorùbá Nation. Ẹ jẹ́ máa bá mi love, ẹ máa bá mi like, ẹ máa bá mi pín. Kò ní di Yorùbá Nation, kò ní di ká sọ̀rọ̀ nípa Yorùbá Nation mọ́, ká sáwọn àwò bẹ́ẹ̀ ká máa wò, torí kò yé mi, because àwọn ẹni tí wọ́n ń sáré káàkiri nítorí ọ̀rọ̀ Yorùbá Nation, báwọn ṣe ń sáré káàkiri làwọn èèyàn kan frustrate gbogbo movement wọn. Àwọn ń sáré pé kí ilẹ̀ Yorùbá má bàa fi di tàjòjì, kí ilẹ̀ Yorùbá má bàa fi di tó ní ẹ oní má ẹ. Mo ní evidence púpọ̀ tí mo mú wá lónìí o. Ṣé a rí nǹkan tí àwọn bàbá wa tí wọ́n dìde lọ, àwọn èyí Onítìrí, àwọn bàbá ti Sunday Adéyẹmọ, gbogbo nǹkan tí wọ́n rí, tí wọ́n ń sọ, tí wọ́n ti sọ fún wa kó fẹ́ ṣẹlẹ̀, àwọn people yẹn, agenda tí wọ́n wà láyé àwọn òdẹ̀yìn ojoojúmọ́ ni, ojoojúmọ́, all hands are on deck every on a daily basis. Àwọn ò sinmi, in fact, àwọn ò jókòó nítorí ọ̀rọ̀ ìran Yorùbá. Àwọn gbúdọ̀ gba ilẹ̀ yẹn níṣẹ́, àwọn gbúdọ̀ gba ilẹ̀ yẹn ni. Òun ló ń kọ wọn, that is as in pé ohun tó ń disturb wọn nìyẹn, pé ilẹ̀ onílẹ̀, káwọn gbogbo ọ̀nà táwọn bá lè gbà láti ṣe kíni o, pé gbogbo ọ̀nà gbogbo táwọn bá fi lè gbà láti ṣe pé káwọn gba ilẹ̀ yẹn ló ń bẹ lọ́kàn tàwọn, kò sí nǹkan tó kà wọ́n. To the extent mo gbọ́ngbà kan pé wọ́n ní ẹ tí Ọlọ́run bá fún yàn kan nílẹ̀, ó lè pẹ́ kọ́lọ́run tún fún another person. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, who does that? Pé Ọlọ́run lòun ti fún àwọn èèyàn kan nílẹ̀, kó tún wá sọ pé òun tún gbọ́ òun fáwọn another person. Ẹ àwọn ìran tí Ọlọ́run lè ṣe léyẹn fún nígbà yìí nígbà nì, àwọn ìran yẹn nìran Ísírẹ́lì lọ́lọ́run máa ń ṣe kí ni, wọ́n á conquer, nítorí pé ó pè wọ́n láwọn àyànfẹ́ òun. Nítorí ẹ̀ ni àwọn ìran Ísírẹ́lì lọ́lọ́run lè ṣe léyẹn fún, nítorí pé ó ṣe kí ni, ó pè wọ́n láyànfẹ́ tiẹ̀. Nítorí ẹ̀ ló fi lè conquer. Tó bá conquer orílẹ̀-èdè ká ṣe kí ni, á gbabẹ̀ fún wọn. Àbí ṣàtúgbọ̀nà míì tọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fún rí? Mo ní ṣàtúgbọ̀ ìran míì tí Ọlọ́run tún ṣe bẹ́ẹ̀ fún, to the extent àwọn ẹranko yìí wá ń wípé tọ́lọ́run bá fún yàn kan nílẹ̀ o, ó tún lè fáwọn ẹlòmíì, ó lè gbà kó fáwọn ẹlòmíì. Ìyẹn wá ní wípé ilẹ̀ Yorùbá wá lọ́lọ́run wá fẹ́ gbà fẹ́yìn. Mo fẹ́ play voice note kan kẹ́ ẹ mọ̀ pé bóyá àwọn Yorùbá elite wà yẹn, bóyá wọn ò sí ìmọ̀, bóyá wọn ò sí ní Nàìjíríà, àbí bóyá wọn ò sí ní planet Earth yìí ni, bóyá ìmọ̀ ibi tí wọ́n ń gbé gangan mi ò mọ̀. Ìlú bí táwọn ń gbé gangan mi ò mọ̀. Ṣé ilẹ̀ ayé yìí ni wọ́n wà ṣá? Láwọn Yorùbá politician yẹn, ẹ jẹ́ lọ play voice note kan fún yín kẹ́ gbọ́, so that kán bá fi lè mọ̀ wípé àwọn ẹni tí ń àwọn atiláwí àwọn ò bá wọn mú ní ṣeréṣeré o, wọ́n rò ìpèrè ni. Èèyàn kan ló send voice note yẹn sí mi, ẹ jẹ́ lọ play ẹ̀ fún wa ká gbọ́ pé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yẹn sábà mi pín ètò yẹn, ẹ̀mí ò rí yẹn ẹ̀ pín o. Ẹ máa bá mi pín ètò yẹn síta, ẹ jọ̀ọ́, ẹ pín, ẹ pín síta, ẹ pín kó lọ. Voice note kan ni mo fẹ́ play fún wa ń bẹ̀ yẹn, níbi táwọn people yìí ti ń sọ pé àwọn á gba ilẹ̀.
You speak the truth about the country. You tackle corruption.
Ẹ jẹ́ ń wò.
You say the facts. You make yourself available to help the needy.
Mo ń gbọ́. Mò ń bọ̀ o.
Mama SOJ, happy birthday to you. Happy birthday to you. You shall live long.
Ẹ máa bá mi pín o, ẹ máa pín o, ẹ jẹ́ sáré wa, mo fẹ́ wá síta ni o.
No evil will befall you.
Gbà mí téèyàn bá ń wá wọn kinní o, á wá dà pé wọ́n lọ sá síbì kan, ṣùgbọ́n á rí náà ni.
You are unstoppable.
Okay.
You are unshakable. You are
Kẹ́ bá fi lè mọ̀ pé àwọn ẹni tá à ń bá dì yìí, àwọn ò mú ní ṣeréṣeré o. Wọn ò bá yín mu léré. Àwa là ń bá wọn. Ẹ jẹ́ n wọlé. Ok, mo ti rí.
Ń ṣe Boko Haram. Tí Bala Suleiman ó bá.
Ṣe rí voice note yẹn, ó faint díẹ̀, but ẹ jẹ́ ká tetí dáadáa ká bàa fi lè gbọ́. Mo kí bàbá mi Abe Emperor Ọlá.
Àdágbẹ̀yìn ni ẹ ó wá fi ẹ́ jọba ohun gbogbo tó ti kọ́kọ́ dá. Ó dá ẹ ó sún ẹni rẹ̀.
Okay o, you see, they say if America say this, Baba say, he say Baba Lai Muhammad will be stoned to death. Ó ní, quote me right, if America say something, believe is in terms of security conscious, America is number one in the world. Ṣé ẹ rí báyìí that when America say something about security, that you should believe that America is in terms of security in the world, wípé number one ni wọ́n. So òun lèmi náà fi wá ń béèrè lọ́wọ́ àwọn tó jẹ́ àwọn bàbá wa nílẹ̀ Yorùbá yẹn pé ṣé wọn ò máa rí gbogbo kíní táwọn Amẹ́ríkà ń sọ yìí? Ṣé ṣeré-ṣeré ni wọ́n pè é ni? Ṣé irọ́ ni wọ́n pè é ni? Pé kí ni wọ́n ń sọ yìí? Torí àwọn sà ń lépa 2023 làwọn ń lé káńtì wọn.
Engage in fraudulent activities. So torí ẹ̀ àwọn police
Ah, fóònù mi yìí. Ok, mo ti rí.
Police yẹn ló máa lò tó máa fi persuade wọn.
Tí Bala Suleiman ó bá tí èmi rí.
Ẹ máa pín o.
Àwọn fẹ́ gbogbo ìgbésí ayé wọn fẹ́ kí àwọn máa jẹ́ olórí.
Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́, ẹ pín o.
Àwọn fẹ́ jẹ́ kó jẹ́ pé ẹran nìkan làwọn fẹ́ máa dà. Ọ̀nà wo làwọn fẹ́ máa gbà dẹ ẹran tó jẹ́ pé gbogbo gbàgbọ́ àwọn náà ò ní kọjá sí òkè lọ? Alẹ́ ìsáré Fìlàní kò ní ìran. Ibo ni ìran wa ti wá sí pé kì í ṣe pé gbogbo wa á wà ní ojú kan sí Yorùbá ní ìran.
Ṣé ń gbọ́? Ìmọ̀ bóyá kí n tún play. Àwọn Fúlàní ló ń sọ̀rọ̀ o. Wọ́n ní ṣé darandaran nìkan làwọn máa ṣe ní gbogbo ìgbà? Wọ́n ń béèrè lọ́wọ́ àwọn ọmọ Yorùbá wípé ṣé àwọn nìkan làwọn máa ṣe darandaran ní gbogbo ìgbà? Wípé so àwọn ló dáa káwọn máa rìn káàkiri gbogbogbò, káwọn máa forí wọ́ gbogbogbò káàkiri, káwọn máa lọ sínú jù káàkiri. Ẹ́ wọ́n ní lásìkò yìí báyìí pé láyé o, wípé káwọn máa forí rọ́gbó káàkiri, káwọn máa wọnú ìjù, wípé ó ti tán. Wípé so àwọn Yorùbá làwọn fẹ́ wá sọ pé kàkà káwọn fi máa da ìran káàkiri, pé ìran Yorùbá ló máa di wípé wọ́n fẹ́ sọ ìran Yorùbá dáadáa ran. Ẹjọba mi pé tó yí o, òun tó sọ ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rí abá mi pín in. Àti ń sọ látijọ́ àti yányányányányán. Voice note kan, èèyàn kan ló send ẹ̀ sí mi. Èèyàn kan ló send voice note sí mi. Káwọn Fúlàní ní láyé o, wípé àwọn ò fẹ́ ṣàdáran mọ́, àwọn náà fẹ́ máa wà nínú ilé báyìí, káwọn máa gbádùn, káwọn náà dà, àwọn ló fẹ́ dìran ọmọ aládé. Ṣé àmọ́ pé wọ́n ti ń sọ lọ́jọ́ tó ti pẹ́ pé àwọn Fúlàní ní láyé o, wípé àwọn ò fẹ́ daran mọ́. Ṣé rí ògo tọ́lọ́run fà wá tó sọ wá ní ìran ọmọ aládé, adé yẹn làwọn fẹ́ gbà, káwọn wá ṣàwádìí ọmọ wọ́ndàrà wọ́ndàrà, ẹni tó máa rìn káàkiri tí ò níran. Ṣé àmọ́ pé wọ́n láwọn ò níran? Wọ́n ẹ máa gbọ́, ẹ tún máa gbọ́ voice note yẹn. Mo fẹ́ kẹjá farabalẹ̀ dáadáa o, ká máa gbọ́ o, kẹ máa gbọ́ ìtukùtù táwọn Fúlàní ń tu lẹ́nu o, wípé Yorùbá sọ pé àwọn ò níran, pé ṣé Yorùbá náà níran kàjọ.
Wọ́n fi actually the person.
Ìmọ̀ bóyá ṣe ń gbọ́.
Sí ọba yìí sí.
Ẹ jẹ́ n tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Pé ẹ wá láwọn ní kí lorúkọ ẹ lẹ́yìn àwọn ò níran. Fúlàní ní ṣé Yorùbá níran? Fúlàní ń béèrè Wọ́n ní ṣé Yorùbá níran? Ṣé àwa Yorùbá ṣe àníran? Àwa ní ìran ọmọ aládé, àwa ọmọ ìran ọmọ aládé. Hello, ẹ má bínú o, fóònù mi ló ń ṣe báyẹn o. Gbogbo àwọn fóònù yìí wọ́n ti fẹ́ kọṣẹ́, gbogbo fóònù yìí wọ́n ti fẹ́ kọṣẹ́ o. Kọ́lọ́run wá ṣàánú fún mi, owó dẹ̀ wá pọ̀ lọ́wọ́, fóònù yẹn ló ń ṣe bẹ́ẹ̀. So ẹ jẹ́ á máa bọ́rọ̀ wa lọ. Kí ni voice ẹ̀, kí ni òun ṣe bó ti bọ̀? Mo ti gbọ́, ẹ jẹ́ kí n analyze ẹ̀ fún wa. Àwọn Fúlàní wípé wọ́n láwọn wípé àwọn ò lè máa ṣe darandaran mọ́. Wọ́n ní Yorùbá wípé ohun tí gbogbo nǹkan tí Ọlọ́run fún Yorùbá yẹn, wọ́n láwọn fẹ́ gbà báyìí. Wọ́n ní sáwọn nìkan làwọn máa wá daran káàkiri gbogbo everywhere, pé kò possible. Wọ́n ní kò ṣeé ṣe, wípé kò ṣeé ṣe, kì í ṣàwọn nìkan náà àwọn máa daran o. Àbí gbogbo nǹkan tẹ́ rí pé wọ́n ń ṣe látijọ́, gbogbo èmi ní gbogbo àwọn strategies yẹn tẹ́ rí pé wọ́n kọ́kọ́ kó àwọn ẹran wọnú ilẹ̀ Yorùbá, táwọn ẹran sà ń jẹ, táwọn ẹran ń jẹ gbogbo oko wa, ẹran mú gbogbo oko, gbogbo oko, gbogbo everybody. Ẹ wò báyìí nísìnyìí, gbogbo strategies yẹn ó ti ń tẹ̀ lára àwọn Yorùbá o. Kì í ṣe pé nísìnyí, kì í ṣe pé àwọn èèyàn báyìí nísìnyí tẹ̀ tún lọ, wọ́n tún lọ, wọ́n lọ ń kó sínú odò. Ìka tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nínú ilé ló ti kú, ẹlòmíì inú ilé ló ti ronú kú o. Ẹ jẹ́ bá mi pé tò yẹn, inú ilé lẹlòmíì ti ronú kú, kẹbà fi mọ̀ pé eléyìí ṣe ṣeré ṣeré, torí àwọn politicians yẹn, èmi ò mọ̀ bí wọ́n ṣe ń ronú tí wọ́n sáà ní káwọn Yorùbá forí kí wọ́n mórí wá, kí wọ́n fọrùn lẹ̀. Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá Nation agitators tó ẹ pé ẹsẹ̀ kan politician, òun ṣe ẹsẹ̀ kan politics, òun ṣe ẹsẹ̀ kan Yorùbá Nation. Ẹ jọ̀ọ́, ṣé méjèèjì ṣó jọra wọn? Kéèyàn máa ṣe politics kó tún máa fẹ́ ṣe Yorùbá Nation, kó it doesn't work like that o. Then ọ̀pọ̀lọpọ̀ ló wá ti gba owó báyìí nísìnyí, wọn ò iṣẹ́ tó yẹ kó ṣe, wọn ò jẹ́ kí iṣẹ́ yẹn ó ṣe. Iṣẹ́ yẹn, wọn ò jẹ́ kí iṣẹ́ yẹn kó ṣe, wọn ò jẹ́ kí iṣẹ́ yẹn kó move at all at all. Gbogbo ọ̀nà táwọn máa gbà tí wọ́n fi paná iṣẹ́ yẹn làwọn ń wá. Wọ́n fẹ́ paná iṣẹ́ yẹn at all cost. Ẹ́ ok, à ń gbogbo ọ̀nà gbogbo làwọn náà ń struggle pé kí Yorùbá kó má bọ́ ọmọ wa lọ́wọ́, ilẹ̀ Yorùbá wa yẹn, ilẹ̀ tó kún fún wàrà àti oyin, pé kó má bọ́ ọmọ wa lọ́wọ́. Gbogbo ọ̀nà làwọn ọ̀dàlẹ̀ tó ń bẹ láàrin wa ṣẹ́yìn wa, torí kò wá yé mi, ẹ jẹ́ n béèrè question kan lọ́wọ́ yín. Ṣé wá fẹ́ kí ìran yín kó parun ni? Ṣé wá fẹ́ kí ìran yín kó lọ sí oko ẹrú ni? Torí ẹ ti gbọ́ nísìn voice note yẹn, ìmọ̀ tó ń ṣe kínní yìí ló làwọn Fúlàní láwọn ò lè daran mọ́, wípé kì í ṣe àwọn darandaran, kì í ṣe fáwọn nìkan, wípé báyìí nísìnyí o, àwọn náà fẹ́ jẹ́ ìran ọmọ aládé, ọmọ aládé tá a máa wọ aṣọ báyìí, tí aṣọ yẹn tó máa ṣe kí ni o, tó máa níyì lára wa. Tó ẹ pé tá a bá rìn báyìí, ìrìn wa pẹ̀lú akọ pẹ̀lú iyì ni. Wọ́n ní àwọn Fúlàní náà láwọn fẹ́ máa ṣe bẹ́ẹ̀. Ẹ ṣáà ti rí wọn lórí social media, ẹ rí wọn lórí Instagram, àbí ṣé ẹ máa rí wọn lórí Instagram? Ẹ máa rí nǹkan táwọn tí wọ́n ń dáwò lórí Instagram, àwọn ètò tí wọ́n ti rán lọ school o, tí wọ́n ti rán lọ sókè òkun. Torí ńgbà tẹ́ bá dókè òkun yẹn, ẹ lè rí ọmọ Fúlàní kan tó lọ bẹ̀ láti lọ ṣiṣẹ́. Ó lọ kàwé ni. Ìgbà tó bá dẹ̀ ti kàwé tá a ṣe kí ni, wọ́n á padà wá sí Nàìjíríà, torí wọn iṣẹ́ yẹn ti wà fún, wọ́n ti pèsè iṣẹ́ fún. So eléyìí tá à ń sọ yìí kì í ṣe pé ọ̀rọ̀ kinní nìkan o, kì í ṣe pé ọ̀rọ̀ pé wọ́n fẹ́ gbalẹ̀ báyìí nísìnyìí. Kó gbogbo ìkó ẹran joko tí wọ́n ti fi ẹran joko wa láti 2020, year 2020, 2021 yóò ti ń affect àwọn èèyàn nísìnyí. Àwọn èèyàn ti ń sunkún ebi, ebi káàkiri ilẹ̀ Yorùbá báyìí nísìnyí. Mo fẹ́ fi voice fídíò kan hàn wá tí arábìnrin kan tó ń sunkún ebi, ohun tí ebi fi ṣe fáwọn èèyàn, ohun tẹ́bi ń ṣe fáwọn èèyàn. Wọ́n léèyàn kan kú sílé ni nítorí ebi.
Ní Nàìjíríà, ìjọ èyí olóyè wa, ìṣàánú wa, ẹ jọ̀ọ́. Government, president, ẹ̀yin honourables, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́. Nǹkan wọn ojoojúmọ́ nìkan wọn ní Nàìjíríà, ẹ jọ̀ọ́.
Ẹ máa bá mi pé o, ṣẹ́ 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 ṣẹ́.
Ó lé nìkan tó kù ní àná torí ikú, kò jẹun láti ìjẹta lẹ́yìn yẹn fi kú. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ ṣíjú àánú wò wá.
Ṣé ń gbọ́? Wọ́n ní ó léèyàn kan tó kú ní àdúgbò àwọn. Wọ́n ló ń tọ̀. Mo kí sister mi Comfort Nikki, mo kí sister mi Olúwàjọmí lójú àfi sùúrù. Ẹ bá mi pín, ẹjọ́, ẹ bá mi pín ètò yẹn. Ṣé à ń gbọ́ ohun tí àǹtí yìí sọ? Ó léèyàn kan tó kú ládùúgbò àwọn, pé wọ́n ń tọ̀ òun yẹn kò jẹun láti ìjẹta, wípé káwọn gọ́ọ̀mẹ̀ntì pé kí wọ́n ṣe kí ni, wípé kí wọ́n ṣàánú wa, pé Àwọn èèyàn ti ń kú báyìí nítorí ebi. So àwọn Fúlàní tí wọ́n láwọn ń lé Yorùbá iṣẹ́ rí pé wọn ò dákẹ́, wọn ò dẹ̀yìn. So gbogbo kíní ìdí àdó is a strategic plan. Wọ́n ti ń strategize, is a strategic plan tí wọ́n ti ń plan. Nítorí ẹ̀ lẹ́fi rí pé wọ́n kọ́kọ́ kó àwọn jákòjákò yẹn, wọ́n kọ́kọ́ kó wọn wọlé. Wọ́n kó àwọn ẹni tó ń ṣe kí lorúkọ ẹ̀, tó ń gba ransom, tó á jí àwọn èèyàn gbé dáná, ó yá, ẹ mówó wá. Wọ́n tún mú àwọn eléyẹn náà, wọ́n tún kó àwọn èèyàn lọ rẹpẹrẹpẹ. Àwọn Yorùbá tún náwó síbẹ̀. Gbogbo oko tí Yorùbá dá, gbogbo ẹ̀ pátá wọn mú wọn fi jẹ. Mo kí bàbá mi Ẹnjìnà Gbádébọ̀, a kú ìsinmi òní o. Àlàáfíà Ọlọ́run kò máa bá wa gbé. Ẹjọ́ ẹ máa bá mi pín. So àwọn ọmọ Yorùbá tí wọ́n láwọn ò ní gbọ́ ní dandan lẹ́rọ̀, wọ́n á gbọ́ lélẹ̀ o, because gbogbo everybody ló máa jẹ breakfast. Kíní tó ń ṣe, kíní tó ń bọ̀ yìí, ṣe rí kíní tó ń bọ̀ yìí, everybody, gbogbo everybody ló máa jẹ. Ó tẹ̀ sí ń ṣẹlẹ̀ báyìí. Wọ́n ní ebi tí ń pa àwọn èèyàn mọ́lé. Àwọn Yorùbá politicians wa, ẹ ṣé ẹ̀gbọ́n ní abẹ́ ẹ̀ dáhùn? Torí ẹ̀yin sà ń ṣe titi yín ni pé mo gbúdọ̀ lọ rule, mo gbúdọ̀ lọ rule. Gbogbo owó tẹ ẹ ní lọ́wọ́ báyìí, ẹ fi ṣe mẹ̀kúnnù lóore, ẹ fi bójú wà wọ́n ọmọ Yorùbá pé ká ẹ ṣàánú fún wa, wípé ìyà ti pọ̀ jù, ìdààmú pọ̀ jù, kẹ́tẹ́ mú oúnjẹ, ká gbóúnjẹ wọlé. Kàkà kẹ́ fáwọn Yorùbá lóúnjẹ, ẹ̀ tún lọ sókè ọ̀yà yẹn, ibẹ̀ náà lẹ́tún máa lọ dáṣì wọn lóúnjẹ, lẹ́tún kó oúnjẹ fún wọn, lẹ́tún kówó fún wọn, lẹ́gbẹ̀ẹ́ gbogbo ẹ̀. Ẹ̀ bí ẹran lé wọn bímọ, ẹ lọ fún wọn lówó. Bí kinní kan ṣẹlẹ̀, ẹ kówó lọ fún wọn. Bọ̀yọ̀ àwọn Yorùbá tó ti ń kú mọ́lé, àwọn Yorùbá tó ti ń torí ebi tí wọ́n ti lọ ronú pa, wọ́n lọ ronú para wọn, wọ́n ronú hang ara wọn, eléyàn kò sí ń bẹ̀. Mo lọ sí ọjà, mo lọ ra edé. Kò tí ì ju bíi 2 weeks lọ tí mo lọ ra edé yẹn o. Wọ́n àmọ́ débẹ̀, wọ́n ní edé pé one five ẹ, ó tẹ̀ ní 2,000 àti orí 2,000. Mo bẹ̀rẹ̀ sí ná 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 tí tó fi dé tó fi gbà.
My people, na the video na una new watch finish so, my people. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on away next time. Bye guys, catch my next video. Bye guys.